لعبد القادر هل رأيتم مثالا؟ وهل رأيتم من الأكابر سيدا يشابه الكيلاني سيرا وحالا؟ Ètò Quadri Hamzat ó ti dòṣùpá, ó ti dòṣùpá, ó ti dòṣùpá tó ń tàn mọ́lẹ̀ kárí ayé. Ètò tó ń kọ́ni nímọ̀, tó ń kọ́ni lọ́gbọ́n, ètò tó ń múnú ẹni dùn, tó móríyá. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè, ẹ̀ bá wa ká lọ. Lọ́túnlọ́tún la bálúbọ̀sà lórí ètò yìí. Bẹ́ẹ̀ ò mọ rí ṣọ́ọ̀gbọ̀n wẹ́rin ní. Bẹ́ẹ̀ ò mọ̀ sá ẹ̀ ṣáńjìyàn lọ́bẹ̀ o. Ètò Quadri Hamzat tó ti dòṣùpá, ó ti dòṣùpá, ó ti dòṣùpá tó ń tọ́mọlẹ̀ kárí ayé. Èmi Alájí Sáyídì Ọlásùnkànmí, àìtí pọ̀ tó a ó máa pọ̀ sí i nínú ọlá, èmi gan bá wọn gbọ́. Ètò Quadri Hamzat tó ti dòṣùpá tó ń tọ́mọlẹ̀ fónílé pẹ́ lálejò. Ẹ wá nǹkan fìdílé kájọ farabalẹ̀ gbọ́ ètò yìí o lẹ́nu ọ̀jọ̀gbọ́n onílàákàyè Quadri Hamzat tolúwa fi ṣẹ́rán, ọmọ Ìbàdàn ajẹgbíjẹ kẹrùn, Ìbàdàn ní ilé Olúyọ̀lé o, ọmọ àgbọ̀n sásá máa wà sá o, ọmọ àgbọ̀n yà.
Tó ẹja máa kí n pé ẹ káàbọ̀ sórí ètò wa. Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ bá wà, tí ẹ bá ti ń gbọ́ wa. Èyí ni ìkànnì wa, ìkànnì iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ẹ má gbàgbé pé a ti ṣàlàyé fún yín pé gbogbo àwọn nǹkan tí ẹ bá ń gbọ́ àbáwọn nǹkan tí ẹ bá ń rí lọ́dọ̀ wa ń bí, ẹ gbà pé bó ṣe jẹ́, bó ṣe lọ gan la ṣe ń sọ fún yín yẹn, nítorí pé kò sí nǹkan tá a fẹ́ gbà nínú pé kákan máa sọ nǹkan fún yín lórí. Kò dẹ̀ sí nǹkan tá a fẹ́ gbà nínú pé kákan máa ro àròsọ lásán. Ìdí nìyẹn tí a fi ń sọ, tá a dẹ̀ fi ń tẹnumọ́ fún yín pé tá a bá gbé information wá fún yín, a fẹ́ kẹ́ ẹ jẹ́ ká jọ fi òye gbé, kẹ́ ẹ dẹ̀ jẹ́ ká jọ fòye digest ẹ̀. Wàhálà tó ń lọ láàrin àwọn aṣíwájú Yorùbá Nation, wàhálà yẹn ti kúrò ní nǹkan tí a lè sọ pé bóyá nìkan ò mọ̀ ń pa ẹ̀ mọ́. Ọ̀rọ̀ ti di pé gbogbo wa nígboro náà láti mọ kí ló ń happen lórí ọ̀rọ̀ yẹn. So now, ó tún wá láwọn nǹkan kan tí a mú wá fún yín tó dẹ̀ jẹ́ pé mímú tá a mú wá fún yín, ó máa lọ pẹ̀lú voice note ni, ó máa lọ pẹ̀lú voice note ni, so that kò ní dàbí pé bóyá Quadri Hamzat ló kàn ń gbé nǹkan tó rí wá àbúkàn sọ nǹkan tó wù. Lánàá a sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ olóyè Sunday Igboho àti bàbá Bánjí Akíntóyè pẹ̀lú professor àbí prophet Adéníran, anyone, professor, prophet náà. Ọ̀rọ̀ owó di wàhálà ní wàhálà gidi tẹ́ pé díẹ̀ ló kù kàn mọ́ káṣọ mọ́ra wọn lọ́rùn gan. In fact, táàyè bá gbà wọn gan, mi rò pé ọ̀rọ̀ yìí ò ní débi pé kálukú ọmọ lọ aṣọ mọ́ra wọn lọ́rùn. Bàbá Adéníran sọ̀rọ̀, ilẹ̀ kún. Bàbá yẹn sọ̀rọ̀ tìbínú tìbínú pé àwọn ò mọ nǹkan kan pa ọ̀rọ̀ owó, pé àwọn bàbá Bánjí Akíntóyè ni. Bẹ́ẹ̀ làwọn ọmọ bàbá Bánjí náà sọ pọ́rọ̀ owó. Ah God, in fact, ọ̀rọ̀ Yorùbá lágbára. Ojú ń ti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ti tẹ̀lé Yorùbá Nation tó wá di pọ́rọ̀ owó, adáwó àdáwó wá di wàhálà. Ọwọ́ ta lówó wà? Mo step aside, èmi ò ṣe mọ́. Ǹjẹ́ tí àwọn olórí Yorùbá Nation bá step aside, àwọn èèyàn wá ń béèrè pé ẹ dákun, owó táwọn èèyàn ti dá, ṣé ẹ máa máa pe oníkálukú lórí fóònù wọn láti máa fún wọn lówó wọn padà ní àbí báwo? Ọ̀rọ̀ owó di wàhálà, ó di gòbè. Ayé bọ̀bọ̀, ẹ kúrọ̀lẹ́.
A kí gbogbo etí tó ń gbọ́ wa pátápátá níbikíbi tí afẹ́fẹ́ tó bá ń fẹ́ dé pé a kó àsìkò yìí, a tún ti dé náà nìyẹn, a tún ti gbé bó ṣe ń gbóná, a tún ti fẹ́ gbé kalẹ̀.
Àtúngbèdé.
A ti gbé tànà dànù, a tún ti gbé tuntun dé.
A gbé tuntun dé.
ní pé kájọ yiri ẹ̀ wò lórí ẹ̀rọ QH Radio. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbájú tí gbogbo yẹn mọ̀ sí Ayébọ̀bọ̀.
Mo sọ̀rọ̀ kan lórí ètò lẹ́ẹ̀kan. Mo ní gbogbo wa náà láti mọ̀ pé ọ̀rọ̀ Yorùbá Nation sí Yorùbá Nation, Tabarẹ́ni tó tún dún tánsìn, tó tún yan agbádá àbí tó tún yan face cap pé Yorùbá Nation now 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 now, ààrẹ wọn kàn máa bí pé ṣé òun ṣe pórí ẹ̀ ti gbálẹ̀. Kò sẹ́ni kankan tọrọ Yorùbá Nation tó lè dùn lẹ́nu ẹ̀ mọ́ sìn. But eléyìí tó wà ńlẹ̀ tí mo fẹ́ ká yiri wò, although voice wà ńbẹ̀ tí a máa fi back it up so that kò ní dàbí pé bóyá QH Radio kàn ń sọ nǹkan tí wọ́n rí.
Kò ní dàbí pé a mú àtàmọ́ àtàmọ́.
Àtàmọ́ àtàmọ́, àbí kàn rò pé bóyá nífẹ̀ẹ́ nìkan, nífẹ̀ẹ́ nìkan Àbí àwọn tó wulẹ̀ jẹ́ pé wọ́n ń polongo Yorùbá Nation, àwọn kò nífẹ̀ẹ́ ara wọn mọ́.
lọ, bẹ́ẹ̀ ni. Àbí.
So tán bá tó alẹ́ nìkan ò nífẹ̀ẹ́ àwọn wẹ́, owó tí òye yẹn ò yẹ Ọlọ́run, àmọ́ tí wọ́n ṣe yẹn ó dùn àwọn èèyàn. Ibẹ̀ yẹn wá kọ́ là ń lọ. Ìyá Onítìrí tí tán náà jẹ́ kan lára wọn, ṣé ẹ mọ̀ pé bàbá Bánjí ò gbà fún ìyá Onítìrí mọ́? Gbogbo yẹn sọ pé olóṣèlú ló rán ìyá Onítìrí wá. Ẹ jẹ́ kó tó nípa lọ play voice ìyá Onítìrí yẹn, ẹ jẹ́ àkọ́kọ́ mú láti bẹ̀. Ǹjẹ́ yìí náà gbọ́ pé ariwo tí àwọn Yorùbá Nation agitators ń pa ni pé ìyá Onítìrí o, wọ́n ràn wá ni? Ṣé ẹ gbọ́n pa ẹ̀?
Agbọ́n pẹ̀, torí pé èmi rí i pé bóyá wọ́n fẹ́ fi ọ̀rọ̀ ìyá Onítìrí, wọ́n fẹ́ fi ṣe cover up ni.
Ṣé ń tẹ̀rù ni?
Pé nínú gbogbo àwọn tó jẹ́ Yorùbá agitators, ṣé sì ni ẹ fẹ́ máa sọ wípé àwọn olóṣèlú ló rán ìyá wá láti wá mọ gbogbo nǹkan tẹ̀ ń ṣe?
Ìyá Onítìrí wá
Ṣé bẹ́ẹ̀ náà lẹ̀wọ̀n bẹ́ẹ̀ tẹ̀ ń sọ pé ìyá Onítìrí ti lọ pass, ipò ti lọ drop letter fún Queen of England, wọ́n ti lọ drop letter kiri pé Yorùbá Nation, wọ́n ti ń sọ ní UN. Kí ló wá dé ní tí wọ́n sọ wípé ìyá Onítìrí, pé àwọn Nigerian politicians, àwọn ni wọ́n lò láti rán sọ́dọ̀ àwọn ẹwà lọ́pọ̀ fún wa pé tí ògiri ò bá lanú lẹ̀, aláǹgbà lè wọlé. Irú òwe ló yẹ ká máa pa fún wa nísìn? Ṣé ìsìlẹ̀ ká máa sọ fún wa pé ìyá Onítìrí, pé àwọn politician ló rán wọn wá? Tó bá jẹ́ politician, ṣé Onítìrí àmọ́ jáde máa sọ pé àwọn declare Yorùbá Nation? Àgbà tí Onítìrí ti jáde pé àwọn declare Yorùbá Nation, tí bàbá wa Akíntóyè sọ pé rọ ni, ìgbà láti mọ̀ pé wàhálà ti ń bọ̀, ìpè ẹ̀kan ti ń ṣe, torí pé tẹ́nu gbogbo wọn bá kò ní, ẹnìkan ò ní jáde pé òun declare, kẹ́nìkan bí wọ́n sọ pé rárá, pé kò rí bẹ́ẹ̀.
Pé kò rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Sísọ tí wọ́n wá sọ pé mọ̀mọ́ yìí, ìyó ń tìrì, because nǹkan kan lójú tèmi, nǹkan kan náà ni wọ́n ṣó ti yé yín, because òfin tó delégún òun náà wọ́n fi délé à.
Bẹ́ẹ̀ ni.
Tán bá fi lè sọ pé eléégún ò lè wọbì kan tán, ní kí ló fà á? Tán láwọn òròjú eléégún yẹn ni tẹ́lẹ̀ àná bá gba area yẹn kọjá, tó náà fẹ́ wọnú area yẹn, Wọ́n á sọ fún wọn náà pé mọ̀mọ́, òfin tó delégún Òun náà délé.
Bẹ́ẹ̀ni. náà ló délé.
Ibi tẹ́gùn ọba ti lè wọ̀, Wọn ní jẹ́ kẹ́lẹ́ àwọ̀ bẹ́ẹ̀.
ẹlẹ́yà lè wọ̀.
Tí wọ́n á rò ní pé especially ibi táwọn ọmọdé bá pọ̀ sí, kó má di pé bóyá ẹnìkan máa jẹ ọmọ gbé àbí nǹkan kan. Now, lórí ọ̀rọ̀ ìyá yẹn tí wọ́n sọ pé ìjọba ló ràn wá, àsìkò tí wọ́n jọ láwọn ń kọ lẹ́tà sí ìyá Ṣàlì tó kú, àgbọ̀ pé ìjọba ló rán gbà yẹn.
Bẹ́ẹ̀ni, olóòtú.
Wọn kàn tiẹ̀ sọ pé nǹkan táwọn rò ní pé bóyá bí December ṣe parí yẹn, pé bóyá ṣe náà máa sọ pé lẹ́tà tán kọ sí ìyá Ṣàlì o, pé ìyá Ṣàlì ti kú o, àwọn ò dẹ̀ rí lẹ́tà gbà lọ́wọ́ ìyá Ṣàlì. Ipe so àwọn ti rò pé tí wọ́n tiẹ̀ máa sọ ni pé ìgbà tí ìyá Ṣàlì ti kú, ọwọ́ wọn ni lẹ́tà Yorùbá Nation wà. So ti yé yín.
Ṣùgbọ́n olóòtú, ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan kí n tó gbàgbé ọ̀tẹ̀ ń sọ wípé gbogbo wọn pé nǹkan kan náà ni wọ́n.
Because ìyá Onítìrí lójú tèmi,
Tó bá jẹ́ pé tó bá jẹ́ pé nǹkan kan náà ni wọ́n, kí ló kọ́kọ́ mú ìyá Onítìrí tó kọ́kọ́ jáde fún declaration?
Ẹ bí ìmọ̀tara ẹni nìkan lèmi fẹ́ ká gbó yẹn kún. Because ìwọ́jú mi, èmi ò jù ọ́ ní kíní yẹn fẹ́ dálẹ̀.
Èmi wò pé Èmi wò pé wọ́n ti jọ ní plan already pé káwọn jọ declare. Bí ogun wa ń fà sẹ́yìn pé lónìí ká ṣe lónìí, ká ṣe lọ́la, ká ṣe lónìí, ká ṣe lọ́la, làwọn fi jáde. Táwọn kan wá ń sọ pé ìyá Onítìrí o, declaration tàwọn pé social media declaration náà ṣe, pé àwọn ò dẹ̀ fẹ́ ṣe social media declaration, ipe ètò wọn ṣe yẹn pé Fake ni, pé àwọn fẹ́ jáde tán Nàìjíríà láti declare ni.
tójú ayé.
So èmi wò pé ó yá ìyá Onítìrí, wọn ò mọ̀ sí ọ̀rọ̀ owó, kò sọ̀rọ̀ owó, ṣùgbọ́n nígbà tí investigation bá jáde látò mọ̀.
N táwa ṣe N táwa ṣe ni pé ẹja kọ́kọ́ gbọ́, ẹja tẹ̀lé voice tá a fẹ́ play.
Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n olóòtú, ká tó play àwọn voice ẹ fẹ́ play, bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ tó fi jẹ́ pé nílùú tá a wà yìí gan, wọ́n ti dúró lójúkorojú tí ayé bọ̀bọ̀ pé ọlọ́tẹ̀ Yorùbá ni mí. Ṣé irú ìsìn, ṣé wọ́n lè dúró tì mí pé ọlọ́tẹ̀ Yorùbá ni mí mọ́ nísìn? Nígbà tí
Ọkàn wọn sọ, ṣùgbọ́n wọn mọ bí wọ́n ṣe sọ mọ́.
Nígbà táwọn tá à ń wò ní leader, torí àwọn tó wá jẹ́ Yorùbá agitators, leader náà la máa rí wọn. Tá a bá sọ pé ìjọba Buhari ò dá, pé ìjọba Buhari corrupt, ìjọba Nàìjíríà ń kówó jẹ, ẹ̀yin tẹ́ wá jẹ́ ìjọba Yorùbá ní tẹ́ jẹ́ agitators Ẹ wá ń jà sówó ní sí, kí wá ní àpẹẹrẹ tẹ́ ẹ fi sílẹ̀ fọmọ Yorùbá?
Wọ́n wá ń jà sówó. Àpẹẹrẹ tí ò dání.
Ká kọ́kọ́ gbàgbé ọ̀rọ̀ ọlọ́tẹ̀dé. Kí ni àpẹẹrẹ tí bàbá wa Bánjí Akíntóyè àti gbákejì wọn Professor
Adéníran àti ẹ̀ tí ní ẹ ṣàánú àwọn o.
Bàbá Sunday, gbogbo wọn náà wà ń bẹ̀ o.
Ok, ọ̀dà ẹ̀kú ẹnì kankan kúrò
Ẹ jáde gbogbo a gbọ́dọ̀ yọ torí torí olóòtú tabarika yọ nìkan kúrò. Àwọn tó bá ń gbọ́ wa, tó bá ń comment, wọ́n rò bẹ́ẹ̀ pé faction bàbá Adéníran la jẹ́.
Àwọn kìlọ́kà bàbá Adéníran kí
So gbogbo wọn ni, àti bàbá Sunday Igboho àti ìyá Onítìrí.
Ká kó everybody sójú kan.
Gbogbo wọn leader la pè wọ́n. So kí wá ní kí ni plan wọn, kí ni example tí wọ́n Wá yọsẹ̀ kọ̀ọ̀kan pé ẹ wá ń lo ìfúnfún pé ẹ step aside, ṣùgbọ́n ẹ ṣì wà ń bẹ̀.
Tẹ́ fi wá yọsẹ̀ ńkọ̀ọ̀kan.
Àwọn ọmọ Yorùbá ti gbọ́n jù báyìí lọ tó bá fi lè ṣerú nǹkan báyìí. So irú mind wo lẹ fẹ́ jẹ́ kí Yorùbá ní pé ẹ tó fẹ́ bẹ̀rẹ̀ Yorùbá Nation mi tó lè tẹ́ ẹ ṣe yìí? Èmi rò wá pé Yorùbá Nation lè òdì mọ́.
Ẹnìkan tiẹ̀ béèrè ọ̀là ní ìbéèrè tóun sì ń tẹnumọ́ ni pé Yorùbá Nation tẹ̀ ń sọ ìṣe now kò bọ́ sí, àbí ǹjẹ́ ẹ̀ máa pè àwọn èèyàn pé ẹ wá gbowó yín, àbí bolówó wà? Wọ́n tiẹ̀ sọ pé àwọn kan tiẹ̀ ń bẹ́nu Yorùbá Nation tí wọ́n láwọn ti ra àwọn ilẹ̀ kan sáwọn area kan. Ìgbà tí Yorùbá Nation ti bọ́ sí mọ́, ta ni yóò nílẹ̀?
Olóòtú, ọ̀rọ̀ ilẹ̀ tẹ́ ẹ fẹ́ mú jáde yìí pé wọ́n ralẹ̀, ṣé Yorùbá Nation, ṣé tó bá ti gba Yorùbá Nation, ṣé wọ́n máa lọ kọ́ ọ́fíìsì gómìnà síbẹ̀ ni? Kẹ́mọ́ omi tó ti bẹ̀rẹ̀ jìbìtì ẹlẹ́ẹ̀ralẹ̀ fún Yorùbá Nation, ṣé ibi ẹ̀kọ́ta Yorùbá Nation lẹ́ralẹ̀ lẹ̀ fún ni tí ìjọba gbà yín láàyè wípé kẹ́ ẹ kọ́ ẹ̀kọ́ta Yorùbá Nation, àbí irú ilẹ̀ wo lójú tèmi, èmi ò bí àwọn ralẹ̀ olóòtú, wọ́n lè ralẹ̀ lórí ìwé.
Kankan kankan fi Sílẹ̀ fi ló kàn fi ẹ̀bà lẹ́nu.
Kankan kọ́ sórí ìwé. Bẹ́ẹ̀ni. So yìí táwọn tó jẹ́ Yorùbá agitators leader tó ṣe yìí, ìtìjú gbáà ni nǹkan tó ṣe.
Wàláhì, ìtìjú ńlá gidi ni o.
Ìgbà tẹ́mi lẹ́ti sọ pé Yorùbá ọ̀tẹ̀ ni wọ́n fi gbèrò Yorùbá Nation.
À ń bu yín ni.
Wọ́n ní pé ṣù ní pé mi fẹ́ lọ síwájú Sáwọn tí wọ́n wá jẹ́ leader nísìn ṣáfẹ́ ìlọsíwájú Yorùbá pẹ̀lú nǹkan tó dánwò.
Akẹ́tẹ̀ lọ́mọ àlẹ́ Yorùbá láyé bọ̀. Ọ̀rọ̀ wa di pé agitator ó wá ń bu agitator.
Wọ́n á ń búra wọn.
Agitator.
Wọ́n á ń búra wọn.
Ẹnìkan pè mí, ó ní mọ̀ wọ àwọn people yìí, ó nígbà tí wọ́n rówó tán ló ń kálukú ń yọ kọ̀mẹ́sì pé tó mo ti rí tèmi náà jẹ́ mọ́ ẹ lọ.
Olóòtú, tẹ́ bá ti play audio tán, a máa sọ̀rọ̀ pa 5 million petition.
Tí tèmi náà jẹ́ máa lọ. Ó yẹ ká dé rí àyè náà.
A máa débẹ̀.
Ìgbà kan àlọ́jọ́ tá à ń sọ yìí.
Torí àwọn tí wọ́n nífẹ̀ẹ́ mi gan tówó tí wọ́n náà wọ́n àbẹ̀, wọ́n ń pè mí pé ayé bọ̀bọ̀ òótọ́ ló dẹ̀ sọ́ngbà yẹn o. Àwọn tó ń rí mi lẹ́yìn gidi nísìn.
Ṣe rí ọ̀rọ̀ 5 million petition tẹ́ sọ yẹn, ọjọ́ tá à ń sọ yìí, mo rántí ọjọ́ kan mo wà níbì kan tí mo ti ń jẹun lọ́wọ́ ni nọ́mbà ní ẹ tètè lọ́mọ sign petition, tẹ́ bá ti pé 5 million ó ti tán o, àwọn Buhari ti dáná, àwọn Tinubu ti lulẹ̀ nìyẹn o. Àfi gìrìgìrì ló kàgbà sáré má sọ gìrìgìrì abásáré lọ sẹ́yìn.
Àṣé wọ́n ní, àṣé àwọn agitator ní plan tí wọ́n ní.
Àwọn bàbá yìí wọ́n kó àwọn èèyàn mugun wàláì, ọ̀rọ̀ ti dé, ó ti débi òótọ́ ọ̀rọ̀ báyìí. Ṣé ẹ̀ ń pa dákẹ́ láti ẹjọ́ yìí, ẹni pa sọ̀rọ̀ síbẹ̀.
Bọ́ olóòtú, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ alẹ́ rẹ̀, ẹ jẹ́ ká bára sọ̀tọ̀. Olóòtú, Yorùbá ní gbogbo wa. Ṣé nǹkan tán ṣe yìí, ẹ jẹ́ ká wá gbà pé bàbá Bọ́lá Ahmed Tinubu wá wọlé, ṣé Bọ́lá Ahmed Tinubu ṣé yóò fojú re wo àwọn tó fúnra wọn ní agitators yìí?
Ìyẹn ò possible. Especially àwọn tó sì wà ní agitator tó fi di pé ó wà lọ dìbò kó wà lọ wọlé.
Àbí nǹkan tí wọ́n ṣe Àbí nǹkan tí wọ́n ti wá ṣe gan, báwo nínú Yorùbá ṣe dùn sí nǹkan tó ṣe olóòtú? Káwá sọ pé àwọn ẹlòmíì tí wàá dìde, wọ́n á fọ́ Yorùbá Nation.
Àánú òjò gbọ́dọ̀ ẹnìkan kò tiẹ̀ gbọ́dọ̀ tún dìde pé òun tún fẹ́ form Yorùbá Nation wa, because ẹni tó bá tún ní òun tó ń fọ́ bígbà tẹ́ni yẹn ṣáwọn èèyàn ò tiẹ̀, ah, àwọn people mọ̀ rèé.
Ǹjẹ́ ṣé inú àwọn èèyàn á dùn sí wọn fún nǹkan tí wọ́n ṣe yìí?
Ah, ẹja gbọ́ audio yìí.
Ọ̀dà.
Ẹja gbọ́ audio yìí náà.
Ọ̀dà olóòtú.
Ìyẹn ni ibẹ̀ láti wá mú ọ̀rọ̀ tí a fẹ́ sọ gan.
Ọ̀dà.
Èmi Ọmọlúkà ń sọ eléyìí dájúdájú, mo dẹ̀ ń sọ kí gbogbo àgbáyé gbọ́ lé ní pé ẹ ràn ìrìn àjò Yorùbá Nation lọ́wọ́, ẹ ràn ìrìn àjò Yorùbá Nation lọ́wọ́. Màmá, bóyá lóòótọ́ lẹ tiẹ̀ gbóòótọ́ dání, ṣùgbọ́n Ọlọ́run ọba, àdúrà kan wà tó ṣe kókó tí ìran Yorùbá máa ń gbà. Wọ́n ní kó rí inú wa kó má bà tòde wa jẹ́. Èèyàn ò lè ní agbára ní agbára kó o tó Ọlọ́run. Èèyàn ò lè tóbi tóbi kó fira ẹ̀ wé Ọlọ́run. Ọlọ́run bó ṣe tó, bó ṣe wà powerful tó, bó ṣe tó tẹ àti ẹ̀yìn tá a lè júwe bó ṣe tóbi tó, wọn ló máa ń dáríjì ènìyàn. Pé tá a bá máa sọ̀rọ̀ tá a sọ̀rọ̀, ẹ máa sọ pé ẹ̀mí mímọ́ ló bá yín sọ̀rọ̀. Èmi ò tí ì understand irú ẹ̀mí mímọ́ tó ń bá ẹ̀yin sọ̀rọ̀. Tó bá jẹ́ ẹ̀mí mímọ́ tó wà ní Bíbélì tí a kà nípa ẹ̀, olùtùnú ni wọ́n pè é. Kò ní kórìíra, kò dẹ̀ ní jà, kò ní bínú. Màmá, èmi ò mọ̀, mi ò lè sọ precisely bóyá lóòótọ́ Lẹ wá ṣiṣẹ́ Yorùbá Nation or not, ṣùgbọ́n tèmi ń sọ ni wípé iṣẹ́ tẹ́ lẹ́ ń ṣe kò ràn ìran ìjọ Yorùbá lọ́wọ́, kò ràn ìrìn àjò wa lọ́wọ́ rárá. Màmá, listen, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ gbọ́ mi, mo ti sọ, I am not ready for message or for comment. Ẹni tó bá wọ anybody ẹ̀kọ́, listen to me. Nígbà tí èmi ni ìyá Onítìrí pé inú mi dẹ̀ dùn pé ó sọ fọ́pọ̀lọpọ̀ nínú yín, mi ò regret. Ṣùgbọ́n nígbà míì tí n bá ronú lọ́bẹ̀, omijé a máa jábọ́ lójú mi. Ìyá pè mí, ó lọ́mọlúkà, ó ní mo fẹ́ràn bó ṣe ń sọ̀rọ̀. Àbúrò wọn kan ló connect mi pẹ̀lú wọn o. Inú mi dẹ̀ dùn, mo welcome màmá. Mo ní, à màmá, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe jẹ́ yìí o, bàbá Akíntóyè lèmi á introduce yín sí, ẹ bá bàbá ṣiṣẹ́ papọ̀. Màmá, ẹ̀mí mímọ́ yẹn kò sọ fún yín gbà yẹn pé kẹ́ ẹ má lọ́dọ̀ bàbá Akíntóyè o. Màmá, ẹ lọ, bóyá ó ní àwọn information kan tàbí méjì tẹ́ fẹ́ gbà, nobody knows. But mo fẹ́ sọ fún yín lónìí, after some activities tẹ́ ti ṣe tí èmi ò mọ̀, tí mo bá ti introduce àwọn tí mo introduce, èmi ń yọ break tèmi, mo ń kúrò ń bẹ̀ nìyẹn. Mi ò ń kí mú sí, mi ò ń prognose, kò kàn mí mọ́. Mo ti mú yín mọ́ra, ẹ̀ má bàtẹ́ ti yín lọ. Ẹ jẹ́ kí mi máa messenger ní mi, ẹ̀ máa rán mi ń lọ. Ẹ listen, kẹ́ gbọ́ mi. Ẹ̀yin tẹ́ bá fẹ́ blame mi, ẹ blame mi. Ah, mi ò expect kí gbogbo wa ronú bákan náà, mi expect ká kọrí síbi kan náà, no. Ojú tí oníkálukú fi máa wo ọ̀rọ̀ yìí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. After that, ẹ gbé petition dé. Tẹ́ ẹ bá mọ̀, màmá, ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ ò bá mọ̀, mo fẹ́ sọ reality kan fún yín lẹ́nìí. Kó tó di pé màmá bẹ̀rẹ̀ petition, mo fi gbogbo ohun tí mo máa jẹ́ ní ayé, mo fi búra fún yín, tí mo bá parọ́ tí mo fẹ́ sọ fún yín, tí mo bá parọ́ ẹ̀, kí ṣẹ̀dá gbogbo ẹ̀yin ọmọ Yorùbá kó fìyà jẹ mí. Bàbá Akíntóyè fúnra wọn, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pinnu bó ṣe fẹ́ ṣe petition kó tó di pé màmá Onítìrí dé. Ẹni tí wọ́n pè, ìgbà tó béèrè lọ́wọ́ Ọmọlúkà, ta ló lè ṣe petition yìí, ta ló lè bá wa ṣe? Ẹni tí mo dárúkọ fún wọn, ó wà ní Dubai, ó wà láyé, ó wà láàyè lénìí. Mo dẹ̀ recommend ẹ, mo lẹ́ni lè ṣe petition yẹn sà, ẹ jẹ́ kó bá wa ṣe é. And this very person, ó dẹ̀ dìde, ó ń bá iṣẹ́ yẹn lọ, but mi ò mọ reason tí ò jẹ́ kí iṣẹ́ yẹn tètè jáde. Bàbá ti ń sọ, but àwa èèyàn á tètè fúnra sí, torí pé kí ni, tiwa ò kí kúkú ń jọ wá lójú ńgbà míì. But nígbà tí mo introduce wọn sí bàbá, tí mo introduce màmá sí bàbá, màmá wá sọ pé àwọn fẹ́ ṣe petition, and immediately bàbá stop petition tó ní kí Lamid kó ṣe. Bàbá stop wẹ̀ pé ẹ jẹ́ ká support eléyìí tí ọmọ mi mo dúpẹ́ tó gbé wáyé, and we all supported you, mama. A support yín, gbogbo wa la mọ̀ bọ́rọ̀ petition ṣe lọ. A nílò àti máa fẹ̀dí ara wa. Àṣé kò sí kankan nínú Yorùbá world media tí ò promote petition yẹn. Àwa mọ inú oko tá a lọ, tá a lọ ń pariwo fún yàn, àmọ́ iye ọjà tá a wọ̀. Tẹ́ ẹ bá sọ pé rọ́lá pa wẹ́, ó kù mí, ó kù Ọlọ́run. Lẹ́yìn tá a ṣetán, ẹ̀yin ọmọ Yorùbá, immediately tá a parí petition yẹn, nìyá Onítìrí stop àti gbé kọ́ mi. Èmi Ọmọlúkà mo sọ tèmi ni o. Immediately nìyá stop àti gbé kọ́ mi, tí ò gbé kọ́ mi mọ́. Mo fẹ́ kẹ́ listen, mi ò ní tú désàlẹ̀. Àwọn àṣírí kan wà mi ò ní sọ, torí pé àwọn nǹkan tó ti bá mi sọ, kì í ṣe pé àti sọ ló ń bà mí lẹ́rù, ṣùgbọ́n mò ń ro damages tó lè cause fún ìrìn àjò yìí, torí mo sì gbàgbọ́ nínú ẹ̀. Inú mi kàn ń bàjẹ́ ni tí mo bá sọ yìí pé ó sún mi. Òótọ́ ni, ọmọdé ni mí, kí lọ́jọ́ orí mi? To cut the whole story short, mama stop àti gbé call mi immediately after petition. Kò dẹ̀ bí mi nínú, torí Tí màmá dé, ó láwọn kan tí mo introduce wọn sí, àwọn ìyá mi kan tí mo pè ní ìyá, tí mo fi ṣe ìyá. Ó tún ní, ó ní group tó ń jẹ́. Mo introduce màmá, mo mú màmá lọ bá wọn. Inú mi dẹ̀ dùn láti tí mi ò bá ní ìgbẹ́kẹ̀lé àti ìgbàgbọ́ nínú wọn, mi ò ní mú ìyá dọ̀dọ̀ wọn. To cut the whole story short, not to ìjẹ́ tí ẹ jẹ́ kí n rọra máa mú nípele fún yín o. Mo ti sọ, àwọn míì wà tó yẹ kí n sọ, mi ì ní sọ. Màmá, gbogbo àlàyé tí mò ń ṣe yìí, mi ò sọ torí pé bóyá ó ní ntẹ́ ẹ bá wá tàbí ó ní ntẹ́ ẹ fẹ́ wá ṣe rárá. Mò ń sọ eléyìí wípé àdúrà Yorùbá tó sọ wípé Ọlọ́run má jẹ́ kó rí inú wa kó bà tòde wa jẹ́, àdúrà tó yẹ kí gbogbo èèyàn máa gbà ní. Ó wá di ọjọ́ kan gbà tí wàhálà yìí ń lágbára tó ní ogun. Mo mọ̀ nípa ẹ̀, òtítọ́ ni ẹ̀ kì í pe bàbá direct. Mo mọ̀ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, màmá ò pe bàbá direct, òtítọ́ ni. Ó lẹ́ni tí màmá máa ń pe bàbá tú ẹ̀. Ṣùgbọ́n bó ṣe ń sọ̀rọ̀, oh God, bó ṣe ń ṣe iṣẹ́ yẹn lọ, màmá náà stop àti bá bàbá sọ̀rọ̀. Like joke, like joke, ó wá ń di wàhálà, ó di wàhálà, ó di wàhálà. Ọjọ́ kan mo wá pè, mi ò rí màmá bá sọ̀rọ̀, ìyá ò gbé kọ́ mi. Mo wá send message sí ìkan nínú àwọn màmá tí mo mú màmá mọ̀. Ẹ máa gbàlàyé mi. Ìkan nínú àwọn màmá wa wọ̀nyẹn, mo dẹ̀ sí sọ ẹ̀dà wọn wò mí, wọn wò mí dọ̀la. Mi ò ní ìkùnsínú sí wọn, mi ò dẹ̀ bá wọn jà. Ọmọ ní tí mo fẹ́ bá màmá sọ. To cut the whole story short, wọ́n wá connect màmá, wọ́n pè ya, wọ́n wá gbé mi wọlé. Inú mi dùn, mo pariwo hallelujah pé ee mọ́mì, èmi náà, ee kinní kan. Mo kí wọn. Mo wá bẹ̀rẹ̀ sí ní bá wọn sọ̀rọ̀. Mo wá bẹ̀ màmá, ìyá mi, ọgbọ́n lèèyàn fi ń ja ìjà òmìnira yìí. Ẹ fọgbọ́n ṣe é, ẹ torí tí Ọlọ́run, ẹrù ń tẹ́ ẹ gbé kalẹ̀, ẹ má jẹ́ kí aáwọ̀ kó ṣẹlẹ̀. Ẹ bá bàbá sọ̀rọ̀, ẹ pé bàbá yín, ẹ pé bàbá, bàbá yín náà ni wọ́n. Ẹ lè fọjọ́ orí yín wé ti bàbá. Ìyá ní láyé, ó ní kò sí ní tó jọ, ó láwọn ò ní bá bàbá sọ̀rọ̀. Mo fẹ́ sọ ìdí ẹ̀yin ẹ̀kan rí tí tẹ̀yìn mi bá fẹ́ sọ ẹ̀ ní ọ̀dọ̀ màmá ló yẹ kí n wà. Mo ti sọ láti bẹ̀rẹ̀, tí Bánjí Akíntóyè tó bá kù díẹ̀, máa sọ fún, mo máa fún jẹ ní tiẹ̀. Tẹ́ ẹ̀ mọ̀ lẹ́ni, máa fún ní tiẹ̀ lẹ́ni. Kò sí ẹni tí mo pledge ní loyalty fún ní Yorùbá Nation. Ìtọ́ dùn mí tí mo fi sọ̀rọ̀ ni wípé níbi tó wá bàjẹ́ dé yìí, Onítìrí ló jẹ́ kó bàjẹ́ débẹ̀ pẹ̀lú ìwà tó gbé dání. Ó wá dé level kan, mo sọ, mo ní màmá, tí Ọlọ́run bá ń jà fún yàn, ṣó yẹ kí èèyàn gbogbo tí mo sọ ẹ̀yẹ ẹ jẹ́ kí ìyàwó fídíò mi kó sọ fún mi pé irọ́ ló pa Ọmọlúkà. Kájọ fi gbogbo ń dání láyé àti ọ̀run àti ẹ̀mí mímọ́ tí yàpá tó máa sọ pé òun gbàgbọ́ inú ẹ̀ tó ń bá sọ̀rọ̀, ká fi búra níwájú Ọlọ́run. Mo ní màmá, tí Ọlọ́run bá ń jà fún yàn, èèyàn ò nílò àti sọ fọlọ́run pé òun lè dá ìjà jà rárá. When God is fighting your battle, fílẹ̀ fọlọ́run, jẹ́ kó jà á jà kọjá bó ṣe lérò. Ọlọ́run dẹ̀ ti wá jà fún yín o. Ọlọ́run dẹ̀ ti gbọ́ àdúrà yín o. Màmá, ẹ wo bọ́mọ Yorùbá ṣe fẹ́ yín, kílẹ̀ tún wá? Tó bá jọ́rọ̀ àṣírí, ẹ bá sọ fún bàbá rárá, ẹ di àṣírí yín mú. Ìtọ́mọ Yorùbá, ìdí bàbá sọ ni pé ọmọ mi, mo dúpẹ́, ò pè mí. Ẹ̀yin náà ẹ pè bàbá kí àlàáfíà ṣáà jọba. Tí bàbá bá béèrè pé kí lẹ mú dání, ibo lẹ bá ṣẹ́ dé, ẹ sọ fún bàbá pé kán ní sùúrù, pé àkókò òtítọ́ tó bá tàkókò, ẹ máa sọ fún wọn. Ẹ̀yin ọmọ Yorùbá, bóyá màmá bá nǹkan míì wá tàbí kò bá wá, kò pọn èmi o. Ìdúró mi ni wípé tí mo bá rí ẹni tó bá sọ pé òun ṣetán fún ìran Yorùbá, èmi máa ń, mo máa ń ṣí Apá, ṣí gbogbo ara fún mi. Ọ̀rọ̀ wa bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ pẹ̀lú bí gbogbo ẹ ṣe ń lọ yìí. Mi ò bá yàjà o, ìṣẹ̀dá ẹ̀ ó rí mi o, ó dẹ̀.
QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé.
Ìyá Onítìrí.
QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́ àtètò tó.
Pẹ̀lú gbogbo nǹkan tó ń lọ yẹn, kò sí nǹkan tá a gbọ́ nú ọ̀rọ̀ yẹn àti nǹkan tó ń lọ káàkiri social media sì kọjá pé ìyá Onítìrí, ìyá Onítìrí, ìyá Onítìrí. Ọ̀rọ̀ ìyá Onítìrí nìkan la rí pé gbogbo èèyàn ń pa, ìyá Onítìrí nìkan gbogbo èèyàn ń bú. Kí ni ẹ rò nípa ọ̀rọ̀ yìí?
Ní àkọ́kọ́, pẹ̀lú gbogbo tí àtẹ̀kọ́ gbọ́ lórí voice note yìí lálàkọ́kọ́, point of correction tèmi kọ́kọ́ fẹ́ mú jáde ni pé kẹ́ni tó sọ̀rọ̀ pé mo mọ̀ dárúkọ ẹ pé ẹ̀yin Yorùbá mọ́, kì í ṣe gbogbo Yorùbá ló ń bá wọn ṣe gbogbo wọn tán ṣe o, kán mọ́ dárúkọ àwọn Yorùbá Nation, tó dà pé Yorùbá Nation yàtọ̀ sí Yorùbá o.
Ó yàtọ̀.
Torí àwa Yorùbá kan wà tó jẹ́ pé one Nigeria làwa bí pé Nàìjíríà máa dáa Bírú èmi báyìí.
wọ́n believe lé lórí.
So tó máa sọ pé ẹ̀yin ọmọ Yorùbá, kó mọ̀ dárúkọ àwọn ọmọ Yorùbá mọ́, Yorùbá Nation ní Kán máa fún wọn ní message, torí wọ́n fi Yorùbá Nation, wọ́n fi lu àwọn èèyàn jìbìtì ni.
nìkan máa sọ.
Ike ibi tó fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ni pé ẹni tó sọ̀rọ̀ yìí, ṣé bí àwọn náà wà ń bẹ̀, àbọ̀ náà wà lára àwọn tí táwọn náà ti bú gbogbo ọba aládé lórí, tó ti sọ̀rọ̀ burúkú sáwọn ọba aládé lórí, ìbá wọn náà wà ń bẹ̀. Ìbá wọn wà lára tó sọ pé àwọn kò believe nínú Yorùbá Nation, wípé Ọlọ́run dẹ̀ fi Yorùbá Nation hàn àwọn, kí ló dé tí wọ́n ń ta àwọn èèyàn jẹ? Àwọn nìkan kọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn òjíṣẹ́ Ọlọ́run àtàwọn wòlíì táwọn náà jókòó pé Ọlọ́run sọ pé a máa gba Yorùbá Nation ní December. Níbo lọ́lọ́run wọn ti sọ bẹ́ẹ̀? Kí ló dé tí Ọlọ́run wọn ò jẹ́ kán gba Yorùbá Nation ní December tó kọjá lọ? Torí ọ̀pọ̀lọpọ̀ wòlíì wọ́n sọ débi pé ìran tọ́lọ́run fi àwọn ní pé December àwọn máa gba Yorùbá Nation ló máa bọ́ sí.
Wọ́n ló máa bọ́ sí, bẹ́ẹ̀ ni.
Kí ló dé tí Ọlọ́run ò wá jẹ́ kán bọ́ sí? Kí ló dé tí wọ́n ń fi Ọlọ́run tó fi ń parọ́ fáwọn èèyàn, tó fi ń parọ́ fún ọ̀pọ̀lọpọ̀ ogunlọ́gọ̀ Yorùbá nílẹ̀ àtìlẹ́yìn òdì? Kí wọ́n padà sórí ọ̀rọ̀ bàbá yìí, ṣé ìyá Onítìrí ni head gbogbo Yorùbá Nation ni?
Irọ́.
Ṣé ìyá Onítìrí ju bàbá Akíntóyè lọ ni?
Rárá.
Kí wá ló dé tí wọ́n ń dárúkọ ìyá Onítìrí lónìí, ìyá Onítìrí lọ́la? Kí ìyá Onítìrí tó wọ Yorùbá Nation wọn, ebi wọn ti ń dáwó síbẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ibi tí mo fẹ́ fà jáde, kí Onítìrí tó débẹ̀ tẹ́lẹ̀ ti ń dáwó síbẹ̀, yóò ti láwọn signature tó fi ń gbowó jáde, tí mo dẹ̀ mọ̀ pé signature ìyá Onítìrí lè má sí níbẹ̀.
Torí ayé join Yorùbá Nation ni.
Ìyá ẹ jọ Yorùbá Nation ni. Nígbà tí wọ́n sọ pé ìyá Onítìrí, gbogbo yín ẹni plan lónìí, ẹni plan lọ́la, plan mélòó lẹ ti declare jáde fún gbogbo ọmọ Yorùbá Nation? Ṣùgbọ́n ẹ mọ̀ sọ pé ẹ fi gbogbo ẹ pamọ́ káwọn ọmọ Nàìjíríà mọ̀ mọ́ plan yín. So gbogbo plan tẹ́ fi pamọ́ ni pé ẹ fi ń kó àwọn ọmọ Yorùbá jẹ ogún àwọn ẹni ẹlẹ́ni tó jẹ́ pé wọ́n ti jókòó lókè òkun, tí wọ́n fẹ́ wálé pé káwọn tiẹ̀ rí nǹkan wá ṣe ń lé. Ẹ wá ń fi Yorùbá Nation, ẹ fi ń rú ọ̀pọ̀lọpọ̀ lójú pé ẹ ní pẹ́ gbẹ Yorùbá Nation December. Ẹ wá ń dá Yorùbá Nation fún millions of Yorùbá tó wà lókè òkun, pàápàá jùlọ àwọn tó wà lókè òkun, torí tábà dórílẹ̀-èdè Nàìjíríà, olójú tá a ti máa gbé Yorùbá Nation. Àwa táwa ní diaspora là ń pariwo Yorùbá Nation, Yorùbá Nation. Ẹ wá fi Yorùbá Nation, ẹ wá fi ń gba fund lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ lókè òkun. Ọ̀pọ̀lọpọ̀ ti dáwó fún yín, kí ilẹ̀ fowó wọn ṣe? Níbo lówó wà? Ilẹ̀ tí ẹlẹ́ẹ̀rà, nígbà tí wọ́n sọ pé àwọn tó ṣe wà ní diaspora ní UK, ní US ti yarí pé ok, ilẹ̀ tẹ́ ẹ rà, ó ti yẹ kórúkọ àwọn tó ń dáwó fún fund, pé orúkọ ogun ló yẹ kó wà lórí ilẹ̀, káwọn kan wá sáyìn sí. Àdéhùn òdèdè wọ́n ní brown envelope lẹ́sẹ̀ndì jáde pé ìwé ilẹ̀ ni. Ṣé bó ṣe máa ń ṣe nìyẹn? Ìjọ tó wá jẹ́ pé àti àwọn àgbẹ̀ Yorùbá Nation yìí, ó wá jẹ́ pé Yorùbá Nation gan máa worse ju orílẹ̀-èdè Nàìjíríà gan lọ. Bẹ́ẹ̀ ni olóòtú, tó bá jẹ́ pé Yorùbá Nation tí àwọn padà bọ̀ sí ní December yẹn, Yorùbá Nation máa worse orílẹ̀-èdè Nàìjíríà lọ. Tá à ń gbàdúrà kò dáa, nítorí pé ohun tẹ́ fi bẹ̀rẹ̀ tó ti di pé ẹ ti ń kówó jẹ, owó àwọn olówó ẹ ti ń kó jẹ, kò sí nǹkan tẹ́ ẹ fi ṣe. Ọlọ́run sì ni Ọlọ́run kì í lọ́wọ́ sí nǹkan burúkú. Gbogbo àwọn wòlíì tó ń jáde, èmi ò pè wọ́n wòlíì èké o, àwọn ni wọ́n mọ ipò tí wọ́n fira wọn sí, torí ọ̀pọ̀lọpọ̀ ló jáde tẹ́ ń búra, tẹ́ ń sọ pé Ọlọ́run ti fìràn rẹ̀ yí pé Yorùbá Nation must stand, yí pé wọ́n máa declare ní December.
Àwọn wòlíì yẹn gan ń bẹ́.
Ṣé Ṣé December tọ́lọ́run fi hàn yín, ṣé kò tí ì dé ni?
Ọlọ́run bẹ́. Àbí December 39 ni.
Ẹ olóòtú, kò yẹ kí n máa dá sọ̀rọ̀ Yorùbá Nation torí pé wọ́n Nàìjíríà làwa, ṣùgbọ́n èmi adá sí torí pé Èmi adá sí torí pé Ẹ ti fi Yorùbá Nation, ẹ ti fi lu ọ̀pọ̀lọpọ̀ ní jìbìtì.
Wọ́n ti fi lọ́rọ̀ sọ.
Tó bá jẹ́ pé wọ́n lu ọ̀pọ̀lọpọ̀ jìbìtì, bàbá wa Bánjí Akíntóyè àti igbákejì wọn Professor Adéníran pẹ̀lú Sunday Ìgbòho bàbá àti màmá Onítìrì, kí gbogbo wọn jáde kí wọ́n sọ pé owó tí àwọn èèyàn ń dá o sí pọ́ọ̀sì Yorùbá Nation, pé iye táwọn fi ṣe, táwọn fi ṣe, táwọn fi ṣe rè, kájá káwọn èèyàn mọ̀. Tí ó bá nílè jẹ́ káwọn èèyàn mọ̀, kán dá owó olówó padà.
Àti pé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, mo fẹ́ béèrè kankan lórí ẹ o. Tán bá tẹ̀ fẹ́ sọ pé táwọn fi ṣe, táwọn fi ṣe rèé, kí náà fẹ́ sọ pé àwọn fi ṣe náà?
Ẹ̀yìn nǹkan máa fi ṣe.
Ẹni náà ṣé báyà wọ́n fi kọ́lé?
Yóò tọ́ka sí.
Àbáfẹ́ra mọ́tò.
Bóyá wọ́n sọ pé à ń fi ra munition torí gbà tó bá dé o.
Fún ta ni?
Ẹ̀yìn nǹkan tó máa fi ṣe, àwọn gbọ́dọ̀ sọ pé nǹkan tó fi ṣe, nǹkan tó máa fi ṣe, ó yẹ kí wọ́n tọ́ka sí pé báyìí kàṣà.
Torí ni ọmọ tó fẹ́ láwọn fi owó ṣe o.
Torí nínú ọ̀rọ̀ ẹ̀ tá à ń gbọ́ kí wọ́n sọ pé wọ́n ra plot of land Ipe àwọn Yorùbá Nation wọ́n ra ilẹ̀ níṣẹ́yìn.
Fún ta ni? Ṣé wọ́n ti wá kọ́ ni?
Wọ́n ra ilẹ̀ níṣẹ́yìn. Kí ilẹ̀ tán rà, níbo ni ilẹ̀ yẹn wà? Kí náà fẹ́ filẹ̀ ṣe?
Kájẹ̀ pọ́nra lẹ̀, owó tó má gbà má pọ̀ ju.
So kábàrà sòótọ́ ọ̀rọ̀, ìta ti fi ọ̀tẹ̀ pilẹ̀ rẹ̀, ọ̀tẹ̀ náà ni ó túká. Olóbi pé àwọn tá a rí lágbàlagbà agitators, wọ́n ń faṣọ mọ́ra wọn lọ́rùn, wọ́n ń sọ̀rọ̀ síra wọn, wọ́n ń lẹ́nu èbú síra wọn. Ẹni èbú tẹ́ wá ní síra yìí, àwa mújọba Nàìjíríà láti mọ̀ pé Yorùbá pé ọlọ́tẹ̀ ni wá. A dẹ̀ ń bújọba Nàìjíríà pé wọ́n ń kówó jẹ. Ṣé example tẹ̀yìn fi lélẹ̀ ní ìsìn, ṣé example gidi ni? Ọ̀tá ń sọ yìí, gbogbo àwọn diaspora ó ń dùn wọ́n torí ọ̀pọ̀lọpọ̀ ti ní mind pé òun fẹ́ padà wálé. Ń wá rí i pé àwọn kan gbé program kan dájú tó yẹ pé wọ́n ń jà fún ẹ̀tọ́ ìlú, àṣẹ ẹ̀tọ́ àpò orílẹ̀ ń jà sí. Torí olóòtú, tá báwo lọ, tá báwo bọ̀, ẹ̀tọ́ àpò wọn ni wọ́n ń jà sí. Ẹ̀tẹ́ ẹ̀ kí ni tẹ plétẹ̀ ní sọ́dọ̀ tẹ plétẹ̀? Àwọn kan tá ń sọ̀rọ̀ pé yọrí tìrì lónìí, yọrí tìrì lọ́la, ṣáwọn náà sì nú àwọn agitators, àwọn náà sì ń bẹ̀ ni. Ó yẹ káwọn náà sọ bówó ṣe lọ bọ̀. Wọ́n ń bú yọrí tìrì pé ìyá tìrì làwọn àwọn olóṣèlú lò tó wá ń da Yorùbá Nation rú. Báwo ni ìyá Onítìrì ṣe da Yorùbá Nation rú? Kan jẹ́ ká mọ̀. Ṣé bí Onítìrì declare ní December?
Àwọn declaration wọn yẹn gan, irú báwo làwọn yẹn ṣe ń ronú báyìí?
Ṣé bí Onítìrì tó bá tẹ̀ jẹ́ tó bá jẹ́ pé wọ́n ti ẹ̀ declare o.
Kí ló jẹ́ declare Wọ́n declare fún ta ni pé kí ni?
Wọ́n ní Onítìrì declare lórí social media.
Ṣé pé Yorùbá Nation ti dúró? Ibo wa ta wá president, ta ni governor báyìí?
Ipò ti dúró. Àwárí kankan till now.
Ah, wọ́n dẹ̀ máa mú àwọn èèyàn dídì rìn.
Ká má jẹ́ ká parọ́ tán ra wa, ẹ jẹ́ ká bira léèrè pé bàbá Professor Wọlé Ṣóyínká, níjọ́ òun náà sọ̀rọ̀ Yorùbá Nation rí?
Ẹ̀ ń pọ̀jọ́gbọ́n làwọn orí tí wọ́n pé, orí tí wọ́n pè.
Ṣé a fẹ́ sọ pé àláwọn tí wọ́n kàwé nílẹ̀ Yorùbá ni? Ṣé a fẹ́ sọ pé aláwọn tó kàwé ju àwọn tí wọ́n wà tán pé ní agitators lọ ní ilẹ̀ Yorùbá, táwọn tó pẹ́ ní agitators tó wọ́n ń scam àwa Yorùbá? Torí èmi rí pé wọ́n scam Yorùbá ni. Torí tí wọ́n máa scam Yorùbá, ẹ ní máa sọ pé ẹ̀ ń ṣe aṣọ Ẹ̀ ń ṣe aṣọ nation jáde, t-shirt Yorùbá Nation.
Onítìrí declare. Wọ́n declare fún ta ni?
Àwọn kan kóra wọn jọ ní London, àwọn kan kóra wọn ní US. Ẹ wá ní ẹ̀ ń ṣe Yorùbá Nation, ẹ wá ń sọ Yorùbá Nation, no going back. Ẹ dẹ̀ ń tẹ gbogbo èèyàn kiri. As at now, why tí ẹ pé ìyá Onítìrì ni wọ́n mú mẹ́nu? Kí ló dé tí bàbá wa Akíntóyè tí wọ́n step aside? Ẹ sọ yẹn.
Bàbá pro bàbá kejì náà.
Professor Ẹ sọ yẹn.
àwọn náà tó step aside.
Professor Adéníran, ẹ sọ yẹn.
Àwọn náà tó step aside, ẹ sọ yẹn. Àwọn agitator wọ́n ń kú lẹ́yìn kọ̀ọ̀kan.
Sunday Igboho wọ́n dákẹ́ látijọ́ yìí.
Ẹ sọ yẹn.
Wọ́n for now, irú Sunday Igboho yẹ kó jáde kó sọ̀rọ̀ ẹ pé.
Ṣé tiẹ̀ pa àwọn tí wọn àwọn ò free ibi tán wà? Orí ẹni tí gbogbo wọn fi ń fọ́ àgbọn, ẹni tí gbogbo èèyàn ń fọ́ àgbọn lórí ẹ̀.
Lóòótọ́ ni, olóòtú.
So àwọn lè má sọ̀rọ̀ tí wọn ọ̀ bóyá wọ́n fòfin dè wọ́n pé kán má sọ̀rọ̀.
Tí wọ́n Ṣùgbọ́n tí wọ́n bá sọ̀rọ̀, ó sábà lẹ́yìn tó wà ní ara àwọn agitators tó yẹ kó tiẹ̀ speak out pé bàbá Akíntóyè o, báyìí kàṣà, báyìí káwòdì, Professor Adéníran, báyìí kàṣà, gbogbo wọn, ọ̀rọ̀ ya Onítìrì ni wọ́n oní wọ́n ń dálé.
Ọ̀rọ̀ òdù lẹ́nu ẹnìkan wọ́n jà rẹ̀.
Ṣé torí pé ìyá Ṣé torí pé ìyá ìjẹ́ obìnrin láàrin wọn ni?
Ẹ mo kú jẹ́rìí omi àwọn náà kú mọ́ èbúbu ẹni sí àyàn máa bú wọn kálukú ní ìsìn.
Ṣé ìyá ìtì ẹ̀jẹ̀ obìnrin láàrin wọn ni? So olóòtú, ká mọ̀ parọ́ tọrọ wa jẹ́. Nǹkan tí àwọn agitators gbéra ni wọ́n ti lulẹ̀, because kò sí nǹkan tó lè jẹ́ òótọ́ mọ́ láàrin Yorùbá. Kò síbi tó lè àfi ebi tẹ̀ nígbà professor tí màá sọ pé àwọn Yorùbá máa believe dream Yorùbá Nation mọ́.
Ẹnìkan kò tiẹ̀ gbọ́dọ̀ sọ yẹn jáde mọ́ náà.
Ẹ tó wá lóun, ẹ tó wá sọ pé òun sì believe in dream Yorùbá Nation, ẹni ẹ ṣe ń sùn lójú àlá ni.
Tàbí tá bá tiẹ̀ lẹ́ni tó bá lóun believe ẹ̀, tí wọ́n sọ fún ni pé ṣé èsì àsìkò fẹ́ ìwọ náà tó fẹ́ tọrọ owó.
Ẹ tó wá lóun believe
Ọba fẹ́ tọrọ owó, lọ lówó rẹ kó fi gbà náà, ńgbọ̀ bá gbà á mọ̀ dá padà fún ọ.
Ẹ tó wá lóun believe ẹ, bóyá ó lè sọ pé in the next 30 years or 20 years, àmọ́ tó lọ lè ṣe. Ṣùgbọ́n tó bá sọ pé òun tún jáde nísìn ipò ń believe Yorùbá Nation, ó fẹ́ fi Yorùbá pawó ni.
Òun náà fẹ́ open account fi pawó ni.
Ah, ah, èèyàn ti declare fún ta ni declare bó ọ̀dà wọn náà ti declare. Ṣé ẹjọ́ ta ni gómìnà Lagos State?
Lórí social media wọ́n ti declare.
Ẹlẹ́ ti declare. Gbogbo ọ̀rọ̀ yẹn ti rún yàn nínú, àtẹni tó ti declare, àtẹni tó fẹ́ declare, ìkẹ́kọ̀ọ́ ò nítumọ̀ ní gbogbo ẹ̀. Declare kí ni?
Gbogbo láti ẹ̀ tá à ń sọ̀rọ̀ before December, a máa ń pèrè question kan lórí ètò tá a bá ń ṣe pé ní House of Assembly, ní House of Senate, ní House of Rep, ibo ni wọ́n ti jókòó tí wọ́n dárúkọ ọ̀rọ̀ Yorùbá Nation rí? Kábíra wa léèrè. Àwọn Yorùbá àwa sọ̀rọ̀, àwa ń ṣe abẹ́ pé àkàwé bí ẹ pé àlóye mọ́. Àwọn kan wá jókòó, wọ́n náà ń form Yorùbá Nation. Lóòótọ́, tí yàrá ń jẹ ọmọ Yorùbá, tí àwọn Fúlàní, àwọn darandaran tó máa ń pa ọmọ Yorùbá.
Ìbá sì wá àwọn ọdẹ tí wọ́n lọ kojú wọn.
Àwa nǹkan ṣe sí ni pé àwa lọ fèsì àbí ká lọ fèsì àwọn Yorùbá governor ní Yorùbá state pé báyìí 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 ló ń ṣẹlẹ̀ sáwọn ọmọ Yorùbá o, kí lè fẹ́ ṣe sí i? Àwọn next step tẹ́lẹ̀ rẹ̀ pé ẹ̀ka ṣẹ́gun ògbà ẹ sẹ́yìn nìyẹn. Ṣùgbọ́n àwa lọ jókòó síbi kan, à ń form Yorùbá Nation. Ṣé a lè fi Yorùbá Nation, a lè fi attack state government, ká tó wá sọ pé federal government? Ẹ̀ẹ́mélòó ní Yorùbá Nation tẹ́tẹ́ sọ yìí? Ẹ̀ẹ́mélòó lẹ́tí lọ bá wọn state governor ṣe meeting rí pé bá ṣe ń pa ọmọ Yorùbá lẹ́yọ̀ kọ̀ọ̀kan kò dùn mọ́ yín nú, ipa wo ni wọ́n fẹ́ kó nípa ẹ̀? Á ṣe gbogbo yẹn. Àwa lọ form organization, àwọn á fi àwọn tó yẹ pé wọ́n ti fìyà jẹra wọn nínú òtútù tẹ́tí mẹ́kọ̀ọ́ ẹ̀ wá ń gbowó lọ́wọ́ wọn.
Ẹ kí ní ọ̀rọ̀ yìí, in conclusion, tá a bá ní ká wò ó, Ìyóntìrì ló ń kálukú gbé hanu.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Lọ́dọ̀ tèmi àti Ìyóntìrì àti bàbá Akíntóyè àti bàbá Adéní àti anybody, kíní yẹn ti show pé zero onítàgbé dání. Ṣùgbọ́n béèrè táwọn èèyàn wá ní ká fi ta current affairs next week ní tá a máa discuss nìyẹn. Ìbéèrè táwọn èèyàn ní ká bá wọn fi ta ni pé àwọn owó tó ti wọlé sẹ́, báwo náà ṣé wọ́n máa dá padà fún kálukú nígbà wọn ti gba Yorùbá Nation mọ́, àbó ti lọ nìyẹn? Àwọn tí wọ́n bá láwọn ti ra ilẹ̀, ká béèrè pé ilẹ̀ yẹn, ta ni yóò ní?
Ilẹ̀.
Tán bá sọ pé àwọn filẹ̀ lọ́jọ́ iwájú, ẹ má filẹ̀.
Wọ́n náà ti ra ilẹ̀ torí wọ́n ní wọ́n fi envelope, brown envelope hàn pé ìwé ilẹ̀ rèé o.
Wọ́n kàn kọ́ sí lẹ́yìn.
Wọ́n kàn kọ́ sílẹ̀ pé ìwé ilẹ̀ rèé o. So irú ìbéèrè tẹ̀ bẹ̀rẹ̀ pé irú ilẹ̀ yẹn nìsín, Ta ni yóò nílẹ̀?
Ta ni yóò ní?
Ṣé lórúkọ Yorùbá Nation ni tí ò tí ì hold àbí tí ò lè hold mọ́, tá ti scam àwọn èèyàn ló máa nílẹ̀ ni? Àbí àwọn ká wá lọ fi àwọn tó ń pé àwọn tó ń dáwọ́ pé ìlú òkèèrè náà wà, wọn lè wálé, àwọn tí wọ́n wá wà nílé, wọ́n lọ pínlẹ̀ mọ́ra wọn lọ́wọ́. So báwo lè ṣe, kí ni fate Yorùbá?
Àti pé kí l'assurance pé wọ́n ralẹ̀?
Kí tiẹ̀ ní fate Yorùbá lórí ọ̀rọ̀ Yorùbá Nation? So gbogbo àwọn tí wọ́n ní àwọn support Yorùbá Nation, ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n lọ support party. Ètò máa tẹ̀lé Tinubu á tẹ̀lé Tinubu, ètò máa tẹ̀lé Àtìkù á tẹ̀lé Àtìkù, ètò máa tẹ̀lé Labour á tẹ̀lé Labour. Bọ̀ kábírà léèrè ǹjẹ́ àwa Yorùbá, mo máa ń sọ̀rọ̀ pé ká gbọ́dọ̀ bàbá Ògúndé tó ní Yorùbá ká ronú. Mo máa ń sọ gbogbo wa pé Yorùbá àwọn ẹ̀rí mi lọ́lọ́tẹ̀.
Mo rí pé ẹ máa tẹnu
Ta wá ní ọlọ́tẹ̀ ní ìsìn? Ta lọ́lọ́tẹ̀ Yorùbá? Ta ni ò fẹ́ lọ síwájú Yorùbá ní ìsìn nínú èmi tí mo ti ń parọ́ láti jọ àtàwọn tí a pè ní agitators, àwọn tá à ń rí níbí bàbá, àwọn náà di pé wọ́n á sọ̀rọ̀ àwọn di scammers, wọ́n á fi Yorùbá pawó.
Ẹ̀yin èèyàn, ẹ pàdé wa lórí current affairs tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀. Á tú gbogbo ọ̀rọ̀ yẹn. Àwọn ìbéèrè tẹ́yìn náà bá ní tẹ́ bá fẹ́ fi ṣọwọ́ sí wa, ẹ má gbàgbé lórí nọ́mbà yẹn, +233 578 482 980. Ẹ̀yin tó bá yẹ pé ẹ ní ìbéèrè tẹ́ fẹ́ fi ṣọwọ́ sí wa kó tó di ọjọ́ Thursday tó ń bọ̀ lórí ètò current affairs, kí làwọn ìbéèrè tẹ́ fẹ́ bi àwọn Yorùbá Nation? Because ẹ bá kàn sọ pé Yorùbá Nation yẹn á sì gbà ẹ gbà pé ẹni yẹn òdìdìrín ṣe ẹni yẹn tiẹ̀.
Olùlẹ̀.
Because ẹni yẹn bí mọ ẹni tó tún fẹ́ jáde mọ sọ fún yẹn pé Yorùbá Nation àwọn sì nígbà tí gbẹ̀yẹn ní mẹ́ńtà láago mélòó?
Ọmọ nínú going back. Ọmọ nínú going back.
Kán má wọrí, gbogbo ẹ̀ máa jọ ṣe ju wa náà, because ọ̀rọ̀ yẹn ti di pé ó ti fojú hàn pé ẹ̀tànjẹ ló wà nù kínní. Nígbà bá dẹ̀jọ́jọ́ Àlàmísì tó ń bọ̀, àkókò tún lórí ètò àdẹ̀jọ́ máa sọ.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Àwọn èèyàn ti fi béèrè wọn ránṣẹ́, nkálukú náà ò gbáradì. Tẹ́yìn náà bá dé béèrè tẹ́ bá fẹ́ fi ránṣẹ́, nọ́mbà yẹn láti pè fún yín yẹn, +233 578 482 980. Ayé bọ̀bọ̀ ìyá máa lọlé.
Ẹ jẹ́ ká wá kí gbogbo àyín olólùfẹ́ wa pátápátá. À ń rí gbogbo àtẹ̀jíṣẹ́ yín àti pé tó ń wọlé bẹ́ẹ̀ ṣe ń mórí wa wípé ká máa tẹ̀síwájú ní gbogbo bó ṣe ń gbóná tá à ń gbé kalẹ̀. Àdàmọ́ pé Ọlọ́run bá òkè kò ní padà lẹ́yìn wa, kò ní padà lẹ́yìn ẹ̀yìn náà. Kó tó dìgbà tátùjọ́ máa pàdé lórí ẹ̀rọ QH Radio tá a ti ń gbé gbogbo ọ̀rọ̀ àṣà àti ṣe Yorùbá jáde. Orúkọ tèmi náà ní Abímbọ́lá Ọ̀làgbàjú tí gbogbo yín mọ̀ sí Ayé Bọ̀bọ̀, Ayé kan global kan, Ayé gbẹ̀ngbẹ̀. Ire o.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣé gan ni, adúpẹ́ lọ́wọ́ yín, ojú òní tì yín. Àwa láàmú wá, ẹ̀yin láàmú bá. Ẹ ṣé gan ni. Quadri Hamzat òun ló kọ mi. Á tún pàdé tó bá di lọ́jọ́ 8. Ẹ ṣé, wọ́n dàbọ̀.
QHQHQH Radio.
From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa.